Ayẹyẹ náà fa àwọn ọmọ Ọlọ́run àti àwọn àlùfáà láti inú àti ìta ìjọ àti ìpínlẹ̀ Ògùn láti kópa nínú ayẹyẹ aláìlẹ́gbẹ́ yìí, níbi tí a ti tẹnumọ́ ìṣẹ̀dá mímọ́ ti àwọn àlùfáà àti ìbọ̀wọ̀ tí à ń fún àwọn apá ìṣàkóso láàárín ilé Ọlọ́run. Nínú ìwàásù rẹ̀, Àlùfáà Samuel Ọláìtàn Àjàyí sọ pàtàkì tí ìbọ̀wọ̀ sí àṣẹ tí a fi ìdí rẹ̀ múlẹ̀ nígbà tí a tún ń bọ̀wọ̀ fún Ọlọ́run gẹ́gẹ́ bí àṣẹ tó ga jùlọ.
A sọ fáwọn ìjọ wípé kán forí balẹ̀ fún àwọn aláṣẹ, torí pé gbogbo àwọn tẹ́pọ̀ wà ní ọ̀pá àṣẹ lénìí kì í ṣe nípa agbára wọn, Ọlọ́run ló fi wọ́n sípò. Kán dẹ̀ gbìyànjú láti ran iṣẹ́ ìránṣẹ́ wọn lọ́wọ́, kán tọ́jú wọn, kán má sọ pé wọn ò jẹ́ nǹkan kan.
Olórí àlùfáà, ìyẹn Àlùfáà Augustine Afọlábí Odùfúwà, gba àwọn àlùfáà tuntun láti pa àwọn ẹ̀kọ́ ti ìjọ mọ́ àti láti darí pẹ̀lú ìwà òtítọ́, ọgbọ́n àti ìgbàgbọ́ tí kò ní yípadà. Àwọn àlùfáà tuntun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọlá tí wọ́n bù fún wọn, tí wọ́n sì ṣe ìlérí láti pa àwọn ẹ̀kọ́ ti ìjọ mọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́jọ́ òní wáyé. Mo sì rí ara mi gẹ́gẹ́ bí ẹni tó rí oore ọ̀fẹ́ ńlá gbà, torí pé Ọlọ́run nìkan ló ń ka ènìyàn yẹ, kì í ṣe nípa ipá tàbí nípa agbára.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ òní tó wáyé. A dẹ̀ gbàdúrà wípé àwa tí a pè lónìí, Ọlọ́run á lò wá fún ìgbélékè African Church àti láti mú kí African Church kó tẹ̀síwájú ní agbára Ọlọ́run.
Inú wa dùn púpọ̀ púpọ̀ wípé ọjọ́ òní wáyé àti pé ìjọ Ọlọ́run ó kà wá yẹ àwọn tí wọ́n ó kà wá yẹ pẹ̀lú àwọn tí a gbéga.
Lẹ́yìn náà ni gbogbo ìjọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọpẹ́ pàtàkì fún àṣeyọrí ètò náà. Ní Abẹ́òkúta, Esther Adébísí ló ń jábọ̀ ìròyìn.